Lọ station kárí ẹ̀. Àgàn alẹ́.
Tí ẹ̀ yìí wà láyé ni.
Kò lọ station. Ẹ rò páwọn èèyàn rí. Lọ station. Lọ, kí ló dé ẹ dúró? Olórí burúkú onígbáná. Ẹ mọ̀ kọ́tọ́ yẹn máa ń sọ pọ́n lọ station ni. Àwọn lọ kóòtù kẹ́ ẹ lè bá dáwó. Kẹ́ ẹ lè bá dáwó. Ń tẹ́ ẹ lọ ṣe nílé Mohbad, Nigerians, ẹ lọ comment section wọn. Nigerians, ẹ lọ comment section, ẹ lọ.
Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin ó sọ wípé òun díẹ̀ arábìnrin tí a mọ̀ sí Tóyìn Abraham wípé kí ó sue òun tí ó bá mọ̀ wípé òun tó bẹ́ẹ̀, àbí kí ó lọ sí station, kó gba station lọ. Ẹ̀yin èèyàn wa, àwọn ọ̀rọ̀ tí arábìnrin Lizzy Anjorin tí ó sọ sí Tóyìn Abraham nìyí. Ẹ jẹ́ ká gbádùn èyí tó kù.
Béèrè pé ṣé tòótọ́ lọ lọlé Mohbad àbí wọn ò lọlé Mohbad? Ẹ béèrè lọ́wọ́ wọn pé ta ló gbé stamp dání nínú wọn. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin abatẹnijẹ́, ẹ̀yin group of apànìyàn. Bákan méjì ni tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ìzídà kó o dákẹ́ kó o kú, or kó o react, kọ́kọ́ ti reaction ẹ̀ kó fi tọrọ bára. Olórí burúkú, olòṣì, ẹlẹ́kùn egbére, ẹni òfò. Ó ti kọ́kọ́ attack wèrè o. Olórí burúkú Ìyábọ̀ Òjó yẹn, ó wà láàrin gbogbo wọn o. Ǹgbà tó rí pé yẹn ò fly, èyí olórí burúkú ìyá àwọn ọmọ olè tọ̀ síbẹ̀, ìyẹn náà dé gòbí Steve Wonder. Olórí burúkú yẹn dàbí Shrek. Tètè ni yẹn ṣe ìkà fún mi, ọ̀rọ̀ fíìmù ẹ̀ tètè ni. Ẹ̀yin ẹrúkẹ́rú, ẹ̀yin ẹrú onígbáná, ẹ̀yin ẹrú òtòṣì ọmọ, ẹ̀yin ẹrú olórí burúkú ọmọ, ẹ̀yin ẹrú àwọn aláṣetì. Àbí kí ni nǹkan oríire tẹ́ ẹ ṣe? Máa wò wọ́n sáré lọ rent ilé sí i o. Wọ́n wá bẹ̀rẹ̀ ibi ìpò, máa gbọ̀n yín tútú. Wàá rò kó jọ 2019, máa gbọ̀n yín tútú tútú tútú. Báwo yẹn ń pariwo nìyẹn ní 2019, ẹ ti kálé, ẹ ti kálé, ẹ ti kálé.
Ojú àlá.
Ẹ pa àwọn ọmọ ọlọ́mọ títí ẹ láṣọ lọ́rùn. Gbogbo coins tẹ́ ẹ ní, cocaine lẹ fi ń mu, kí ẹ dẹ̀ láò bo ara yín. Ẹ pa àwọn ọmọ ọlọ́mọ títí ẹ ṣoríire, ẹ níláárí. Ẹ pa àwọn ọmọ ọlọ́mọ títí, kò sí nǹkan kan ṣoṣo tẹ́ ẹ lè nà ká sí pé ẹ ṣe ní nǹkan oríire. Ṣé báwọn ọmọ Yíbò ṣe ṣoríire rè pẹ̀lú tíátà? Ẹ̀yin náà wọ ẹ̀yin èèyàn, èèyàn náà pa 1 billion, ẹ ṣẹ̀ṣẹ̀ tún ní káwọn èèyàn máa ra ticket. Ṣó make sense? Ẹ wo bí èdí ṣe mú wọn. Ẹ wo gbogbo àwọn ọmọ tó ń kó kiri tó ń fi lọ cyberbully àwọn èèyàn. Ẹ lọ wọ́n, the same people ló ṣiṣẹ́ Mohbad, the same people ló ń bully Naira Marley, ló ń bully Sam Larry, ló ń bully Very Dark Man. Ẹ lọ wò wọ́n, ẹ wo ayé wọn. Ó lọ police station, ó lọ report. Ọ̀rọ̀ méjì náà sọ, wọ́n sọ̀rọ̀ kóòtù, wọ́n sọ̀rọ̀ station, wọ́n sọ papọ̀. Ó lọ report, ó sùn, wọ́n dùn àwọn nínú. Èmi dẹ̀ ń ṣiṣẹ́ owó ń bí.
Lórí irọ́.
Iṣẹ́ tèmi ń ṣe nísìn.
Comment pé they should leave her there till June. They should leave her ọlọ ẹ lọ.
Irọ́ ni.
They should leave her there till June. Àwọn kan ní no, they should take the key from the police that lock her. They should go and throw it in the lagoon.
Irọ́ ni.
So that she can stay there forever.
Irọ́ ni.
Àwọn tí wọ́n á dá wọn lóhùn pé ẹ máa tọ́ra yín. Someone that is doing live chat now now.
Irọ́ ni.
They wish.
Irọ́ ni.
Ṣé ní gbogbo tó ń wish?
Àwọn ọmọ tó kó a ní nǹkan fi pa Mohbad nìyẹn sẹ́.
Ṣe rí àwọn oní tíátà yẹn, wọ́n mọ̀ pé àwọn ọmọ tó ti bà brain wọn jẹ́ nǹkan tó.